Bàbá wa Mudir Markaz. Ànábì tọ́lọ́ rán sí wa ni wọ́n.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mẹ́sẹ̀jì mi sí gbogbo àwọn mùsùlùmí tá a sì nígbàgbọ́ náà Allah subhanahu wa ta'ala àti òjíṣẹ́ rẹ̀ tọ́lọ́run rán sí wa, tá a mọ̀ pé n tó mú wa lórí ire fún wa, n tó bá yàtọ̀ sí kò sí ní tá a lè pè ju àdánù lọ àti ìṣìnà. Ẹ̀yin àfa àwọn àgbà ńlẹ̀ Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ níṣe nípọ́n, ẹ sì dákẹ́ tí àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ tí wọ́n sì wọ́n ní àyà sí Allah subhanahu wa ta'ala, wọ́n ní àyà sí ẹ̀sìn Allah subhanahu wa ta'ala, wọ́n ní àyà sí ìbínú Allah subhanahu wa ta'ala. Kí ni ọ̀gá àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá? Kí làwọn mọ́ríkàzì kan, kì í ṣe gbogbo mọ́ríkàzì, kí làwọn apá kan náà àwọn mọ́ríkàzì tí wọ́n fẹ́ sọ ọ̀gá àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ yìí, wọ́n fẹ́ sọ di tọ̀gùt tí wọ́n mọ̀ bọ̀, wọ́n fẹ́ ìmpósì ẹ̀ pẹ̀lú òdo àti ìbá ẹ̀sìn jẹ́ yìí, wọ́n fẹ́ ìmpósì ẹ̀ láwọn èèyàn lórí. Ọlọ́run ó bi gbogbo yín léèrè, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa ní rọ́bítọ̀, ṣó sì dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ gbọ́rọ̀ yìí.
Bàbá wa Mudir Markaz. Ànábì tọ́lọ́ rán sí wa ni wọ́n.
La tu'akhidhna bima fa'ala as-sufaha'u minna. Ọlọ́run má bínú sí wa pẹ̀lú táwọn dẹ̀dẹ̀ wùrẹ́ ń ṣe tí wọ́n fẹ́ sọ ẹ̀sìn ẹ̀dá. Limithli hadha yadhubu al-qalbu min kamadi. Mùdírù ní ànábì tiwọn, ẹ̀yin wò, a jẹ́ pé ẹ kì í ṣe mùsùlùmí, a jẹ́ pé ẹ nígbàgbọ́ náà Allah subhanahu wa ta'ala. Ànábì yín lórí kíni? Ta ló ránṣẹ́? Tíra wo náà fi rán? Iṣẹ́ wo ni jẹ́ fún yín? Ṣíṣe ìbínú Ọlọ́run tí ń jẹ́ fún yín náà ní ẹ fi ń ṣe fáàrí. Ìmọ̀ fáwọn sábẹ́ ànábì ta yín, ìmọ̀ tó àyà Kùránì tukutu, ìmọ̀ gbá ìmọ̀ lójú, ìmọ̀ faṣọ àwọn èèyàn ya. Eléyìí ò lè lídìí yẹn síbi kankan ju bí ìbínú ọba dẹ́dà lọ, wallahi subhanahu wa ta'ala. Ẹ wá máa wo fáwọn ìpò ọkùnrin yìí, àbẹ̀sìnjẹ́ yìí, àwa ń bí náà látijọ́ pé kí ni tó tún ṣe nínú ẹ̀sìn, ìmọ̀ wo ló ní èyí tó yẹ kẹ́ fi dá wa lóhùn. Èyí bú èpè ìbanilórúkọ jẹ́ lẹ́ ń ṣe. Ọlọ́run bí gbogbo yín léèrè, ẹ múra sí i. Ká wá lè mọ̀ pé àwọn tí wọ́n ń tẹ̀ lọ́kùnrin yìí kò sí ní tó kàn wọ́n pẹ̀lú pé báwo lọ́lọ́run ó ṣe bá wọn lò, báwo ni ìgbésí ayé àwọn ó ṣe padà rí, ìyàwó ní bẹ fáwọn, kò sí ní tó kàn wọ́n. Ẹ gbọ́ tẹ́lẹ̀ náà.
O bá kọ tíra 1 million, mùdírù mọ́ríkàsì ni tí wọ́n bá polówó náà fún wa pé iná da, òun la máa wọ̀. O bá o gbogbo wèrè tẹ́lẹ̀ mi ṣe káàkiri Ghana mo sì í jù ní. Jọ́ńkọ́ sọ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ ọba alágége o, ẹ wọ̀ náà, á tẹ̀lé wọn wọ̀ náà. Torí ká máa pọ̀ ń bẹ̀, yá ṣe kẹ́yìn náà wà ń bí. Àjọmọ́ à ń bẹ̀ ni.
ومن الليل فتح
Limithli hadha yadhubu alqalbu min kamadin in kana fil qalbi islamun wa imanun. Gbogbo àwa tá a bá ń gbọ́ mi lásìkò yìí, àfààní irun táwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ yìí ń fẹnu wọn wí, ìbínú Ọlọ́run tí wọ́n ń fẹnu wọn já yìí, tahsabunahu hayyinan wa huwa indallahi azim. Ẹ láyà sọ Ọlọ́run ọba dẹ́dà. Èyí tẹ́ ń sọ tẹ́yìn rò bóyá ẹ fẹ́ fi gba Hajj gba yìí lọ́dọ̀ àwọn èèyàn yẹn, á ìbínú ni, ìbínú ọba dẹ́dà ni, ìyà sì ni ó jẹ́ fún yín. Irú àwọn wọ̀nàwọ̀nà yìí àtàwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ tí wọ́n ń balẹ̀ Ọlọ́run jẹ́ yìí, yìí máa jẹ́ kọkùn yọ gẹ̀rẹ̀gẹ̀ fún bànújẹ́ ni. Tẹ́pẹ́ lóòótọ́ ni Islam bá ń bẹ nínú ẹ̀mí oníkálukú wa, bápẹ́ lóòótọ́ ni ìmánì bá ń bẹ nínú oníkálukú wa, ìta gbangba là á ti ń sọ yìí, ọkùnrin yìí ò ṣẹ̀ wá, á fẹ́ mọ̀, kò já mọ́ nǹkan kan nú ẹ̀sìn, kó fi ẹ̀sìn wa lọ́rùn lẹ̀. Ẹ ẹlẹ́nu rúnrún ló lámùyẹ ẹ, kó máa sọ̀rọ̀ dílé wọn, kó máa sọ̀rọ̀ nú ọgbà wọn, kó máa dá sọ́rọ̀ ẹ̀sìn. Wallahi kò sí mọ̀ tó lè fi dá sí. Látijọ́ ta ti wá ń ta àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ láyà tí wọ́n ń ta ọjà bàṣá, ọjà tó ti bàjẹ́, ìdípẹ̀ta agbárí àti òdo yìí tí wọ́n fẹ́ máa ta fáwọn àwùjọ mùsùlùmí gẹ́gẹ́ bí ìmọ̀, gẹ́gẹ́ bí ìmọ̀ náà, tó sì jẹ́ pé ìṣìnà ni àbí àti ìbínú Allah subhanahu wa ta'ala. Ẹ fún wa nímọ̀ yẹn, ẹ rí sọ àfirọ́ burúkú. Ẹ̀yin tẹ̀yìn tẹ̀ jámọ̀ kankan tẹ̀ nítumọ̀, ẹ̀yin lẹ́mọ̀ aládìífì kan ò da àyà Kùránì nìkan, ẹ̀yin lẹ́ gbọ́ yé, ẹ̀yin lẹ́ gbọ́ bàbá yé, bàbá àdánwò yín wo ní bẹ́sìn jẹ́, bàbá abúwo lọ́lọ́run fẹ́yìn tọ́lọ́run ṣe lẹ́ni àdánù tí ó mọ láyà sí tẹ́sìn Ọlọ́run náà. Enough is enough. Kápẹ́ Islam bá wà lẹ́mìí oníkálukú wa lóòótọ́, ó yẹ kí gbogbo wájú dìde tàwọn jákujàku yìí nìyàwó. Mọ́ríkàsì kan ní kankan nílé tó wà nílẹ̀ Yorùbá, Sheikh Adam náà dẹ̀ láàfà. Ilé kéwò lẹ́rí tí ń fún Islam ní wàhálà nílẹ̀ Yorùbá tó tó àwọn jákujàku yìí náà? Ẹ̀yin kan náà ni Felix Nola, ẹ̀yin kan náà ni Itazara Jamada, ẹ̀yin kan náà ni Musa Idun, ẹ̀yin náà ni Raul Sheikhan, ẹ̀yin kan náà ni àfáàyàn tó ti dà nábì. La ilaha illallah Muhammadu Rasulullah. Aburú lélẹ́yìí wàláhi. Ẹ̀yin kan náà lè fẹ́ bá àfáàyàn wọnú náà. Eléyìí láyà sọlọ́run. Tí mùdírù bá ní káwọn ọmọ lọ́nu náà, àwọn bá wọn wọ bẹ́ẹ̀. Ajẹ́pẹ́ yìí náà mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. Wa minan nasi man yattakhidhu min dunillahi andadan yuhibbunahu ka hubbillah walladhina amanu ashaddu hubban lillah. Ọlọ́run ní bẹ́nu àwọn èèyàn bí àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ yìí, wọ́n ti mú mùdírù wọn yẹn, Dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá àwọn mùdílù yẹn, wọ́n ti mú gẹ́gẹ́ bí orogún fún Allah subhanahu wa ta'ala. Yuhibbunahu ka hubbillah, wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala. Oríire kan ò sì jáde bẹ̀yẹn mọ́ látijọ́ yìí. La yujadu al-khayru illa fi ma'adinihi wa sharru inda dẹ̀dẹ̀wùrẹ̀ ash-sharru mawjud. Ẹ̀yin náà lẹ jáde tẹniṣẹ́ tí Sheikh Adama ṣe bàbá dáadáa tí wọ́n bẹ̀sìn jẹ́. Ẹ̀rí so ẹ̀rí ànábì Ọlọ́run mi ò ṣe ẹ̀bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Ramadan last year, uqsim bi rabbil Kaaba, ní TikTok lọkùnrin kan sọ pé mùdírù dẹ̀dẹ̀wùrẹ́ yìí ó ló mọ kí ó jà ànábì lọ. Àwa bílẹ̀rì ẹ̀rí oníṣà ànábì lọ́wọ́ alif bá a ta sa àṣà àtúntì rí nǹkan kan èmi ìlà tó rí lọ́dún yìí. Wọ́n tiẹ̀ lánàbì ni, wọ́n tiẹ̀ láwọn fẹ́ bá wọn ná, wọ́n pè é lábì fúnra ara yìí, ẹ̀ sì pa fún mọ́. Ẹ̀rọ bóyá kẹ́ ẹ máa fi ìbínú Ọlọ́run àti orí burúkú ṣayọ̀ yìí, ẹ lè fi dáhùn yàn lákẹ́ lórí òdodo. Ẹ̀rọ bóyá níta ń ṣe yẹn, ẹ lè fi gbé iyì fẹ́ni tọ́lọ́run bá àlékẹ́ láti gbaṣọ yìí lára ẹ̀. Wa man yuhinillahu fama lahu min mukrimin. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ̀tẹ́ tí ó bá déwájú Allah subhanahu wa ta'ala nìyẹn. Àfi tó bá túbá lókù, ẹ pè ní tó bá wù yín, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó bi gbogbo yín léèrè. Ẹ̀yin tẹ́ wá dákẹ́, ẹ dákẹ́ o. Tí ó ti yé wa inda Allahi tajtami'ul khusum. Bóyá ń tẹ́ fẹ́ so ẹ̀sìn ìdánilẹ̀ Yorùbá lélẹ́yìí, Ọlọ́run jọ gbogbo yín léèrè. Ẹ wá pàtàkì ẹnìkan tó ẹni yẹpẹrẹ, ẹni dọ̀tí Ruwaibidọ. Allahu akbar kabira. Mo wá ń bí gbogbo ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ léèrè, kí láàfáà yín fi já nàbí ẹ ní dìde sẹ́lẹ̀ tó ń sọ jákujáku yìí. Tata'awanuna 'ala al-ithmi wal-'udwan, ìntẹ́ ìfọwọ́sowọ́pọ̀ lé lórí nìyẹn. Ẹni tí ò bá ti bá yín rí olódo abẹ̀sìnjẹ́ amukun mẹ́kọ̀ọ́ yìí, èyí tí ń fa àwọn sàábí Ọlọ́run, sàábí ànábì tayín yìí, ẹni tí ò bá ti wá bá yín àìpù ẹ̀, kó pè ní tí ò jẹ́, kó ta ìmọ̀ tí ò sí lára ẹ̀ fún, kó taṣọ ìtọ́lọ́run ti gbà lára ẹ̀, kó wọ̀ fún ìyẹn lọ́ta yín tẹ̀mọ̀ ṣe pé tẹ̀mọ̀ bá lórúkọ jẹ́. Ẹ bẹ̀rù bínú Ọlọ́run. Sórí ìwà tó wá fẹ́ bá mùdírù ẹ̀ wọ̀ náà, kò sí wàhálà. Wa in tasbir ala an-nirani fa'si wa illa kún anil isyani qasin. Gbogbo èyí tẹ̀ ń ṣe yìí, ẹ ti béèrè fún bínú Ọlọ́run yẹn, ẹ wá dúró. Ṣe báwọn kan náà béèrè ńjọ́ náà àfún wa níyà yẹn, anábì Ọlọ́run yẹn ò dẹ̀ bá wọn jiyàn. Qala innamal ilmu inda Allah, Ọlọ́run ló mọ̀gbà tí yóò dé. Falamma ra'aw 'aridan mustaqbila awdiyatihim, ìgbà tẹ́ ẹ̀ lérò níyà yóò dé fún yẹn yìí dẹ́dẹ́ wúrẹ́. Àdàbí tẹ́ ẹ̀ bá mọ̀ pé òdu lọkùnrin tú lókù, àdàbí tẹ́ ẹ̀ bá mọ̀ pé irọ́ ní pa lókù. Gbogbo ẹ̀yin professors markaz ẹ̀ dákẹ́, ẹ̀yin doctors dákẹ́. Ṣé n tẹ́ ẹ kọ́ rè? Ṣé n tọ́lọ́hún tẹ́ ẹ̀rù bọ́lọ́hún ní bí lórí ẹ̀ lélẹ̀? Lẹ́yìn paruparu yìí, ẹnì ṣó ń bẹ̀ mélòó ni nínú àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wà yóò lanu òṣì lágbárí ẹbẹ̀ lábà ìwọ gẹ́gẹ́ bíi ta ni. Ẹ̀hún tí mufta wọn náà, mufta wọn ká ẹ̀hún tó kọ síbí. So astronomy calculation ó perfect, perfect ń bo. Báwo ló ṣe wọnú ẹ̀sìn wa? So inú mọ̀sọ́dìrò tẹ̀sẹ̀rí, ọ̀nà wo ni astronomy calculation jókòó sí mẹ́ tá a fi mọ́ fi mọ́jú àwẹ̀? Sómólì rúyà tìhí káwá oṣù, tá a bá ti róṣù ká parí ṣàbáànì kó pé 30. Àdánwò lẹ́yìn pípù yìí, àdánwò nìyí, àdánwò nìyí. Ọlọ́run sì bí yín léèrè. Ẹ wá fẹ́ máa fi òdo ìláyàsọ́lọ́run àti rubbish, ẹ wá fẹ́ máa pè yẹn lọ́nà fáwọn èèyàn. Níbo ẹ̀rí bí gbégbá, ẹ̀rí bí gbégbá ẹ̀rí lẹ́yìn náà.
Gbogbo báyìí lè tó lẹ́yìn mùdírù.
Sáfà kan lẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ máa pòpọ̀ ọ̀bànújẹ́ fúnra yín. Ẹ̀yin tọ́lọ́run òdùnnú tẹ̀ ńlá ṣúgà. Ìmọ̀ wo ló wà lára dẹ̀dẹ̀ wúrẹ̀ yìí? Kò sí. Ìwọ sọ ìmọ̀ yẹn táwa láyà pé n tí mùdírù yín fi já àfáà rèé o, ìmọ̀ tí ń tú rèé. You go explain tire. À ń ta yín láyà látijọ́, ẹ̀ ń ṣarajà lẹ́yìn wà, ẹ̀ ń ṣépè, ẹ̀ ń ṣe jákujáku. Wallahi kì í ṣàfà. Ìjagun ara tí ń sọ yìí, a sì búra lórí irọ́. Tó bá wá já àfà lọ́dọ̀ tí al-bayyinatu ala al-mudda'i, ìwọ ni wá sọ tó fi já àfà fún wa. Ìyẹn tó fi já àfà la taqrabu hadhihi shajara tó tu tukutu yẹn, bóun ló fi já àfà ni, àbí ti Felix Rona ló fi já àfà ni, àbí ti àwọn òṣìrègbè òjò òfò tí ń tú kiri ayé yìí? Enough is enough. Ayna al-ghayra, ìtara ẹ̀sìn dà? Oníkálukú yín sì dákẹ́ bí ìgbà tí nǹkan kò ṣẹlẹ̀. Àti ìbínú Ọlọ́run bá dé pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo yín náà ni ó kàn. Lẹ́yìn aláburú játijàti, kí ni pírọ́blẹ́mù yín ní Islam náà? Àlámọ̀ yanjú ọ̀rọ̀ fámìlì yẹn lọ, ọ̀nà lè ké yín, ibi tó kù yín kù nìyẹn, kò sẹ́ni tó bá yín dá sí. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́mọ̀ ṣe. Ẹ̀ kò sí àfa náà ní mùdírù. Kí ló jámọ́? Kí ló ní ìtumọ̀ sí? Tá máa ń sọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tó fẹ́ fi ìmọ̀ tó kò wọ́ọ̀tì anything, tó ní kò nímọ̀ yẹn, òun kàn fagídí rọ́ọ̀fù ẹ̀ ni. Ẹ̀ṣá nǹkan ṣàmọ̀ dàrú. Ó dẹ̀ ti rẹ́yìn náà lẹ́ni tọ́lọ́run ti parí òfò léyìn lórí. Ọlọ́run ní walladhina amanu ashaddu hubban lillah. Àmọ́ àwa mùmínì òdodo tá a dẹ́sìn mọ́, Ọlọ́run nìkan làwa nífẹ̀ẹ́. Àmọ́ gbogbo yóò jọ dìnnà ara yín, ẹ gbéra yín ṣépè tó bá dijọ́ gbéra kìyàmà. Ẹ mọ̀ over hype, ẹ mọ̀ pé ní tí ò jẹ́, Ọlọ́run bọ̀ wá bá yín.